Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín náà tún ní Lady K Ìfẹ́ Olúwa Show. A kú ọdún èní, gbogbo ẹ̀yin mùsùlùmí jákèjádò gbogbo àgbáyé, a kú ọdún iléyá. Ṣe rí fídíò tí mo gbé wá yìí, mi ò lè hold ẹ̀. Ibi tí mo wà tó fi send ẹ̀ sí mi, ibẹ̀ náà ni mo ti ń ṣe. Tí a bá sọ wípé ọjà òkùnkùn là ń ná ní Nàìjíríà, a lot of people ní gbàgbọ́. Tí a bá sọ wípé ẹ má gbára léyàn, gbogbo àwọn daddy G.O, mummy G.O, ọjà òkùnkùn ni wọ́n, ọjà òkùnkùn òun ni wọ́n. Ṣe rí fídíò tí mo fẹ́ play fún wa yìí, mi ò ní rojọ́ púpọ̀ ńbẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí ìránṣẹ́ yẹn sọ lórí bàbá Adébóyè. Ṣé ká sọ wípé bàbá Adébóyè wọ́n fẹ́ràn ayé ju Ọlọ́run lọ ni? Ìbéèrè ni mo béèrè o, ẹ̀yin ọmọ Redeem Church, because eléyìí gba ẹnu tán. Nígbà tí Olúwa fi ìran hàn bàbá Adébóyè, tí ìyàwó kí ló ti pè president tó dẹ̀ yí ìran yẹn padà, ẹ̀yin èèyàn, ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́, ẹnu ohun àwọn Redeem member gangan lẹ ti máa gbọ́. Tá a bá ń sọ fún yín pàdúrà ò lè gbà wá mọ́ Nàìjíríà yìí, kì í ṣe pé gbogbo tó ṣẹlẹ̀ sí wa nílùú Nàìjíríà, kì í ṣe pé Olúwa ò fi hàn àwọn tiẹ̀, kì í ṣe pé kò fi hàn àwọn daddy G.O, mummy G.O, ṣùgbọ́n wọ́n ti sá eré ayé gbàgbé Ọlọ́run. That is why tí wọn ò ṣe lè ṣe ohun tí Olúwa fi hàn wọ́n. Ṣe bẹ́ẹ̀ rí mummy Esther Ajayi náà, gas ni màmá ń pín kiri, gift ni màmá ń pín, gift APC ni màmá ń pín kiri. Wọn ò sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ tí wọ́n kó. Èní Children's Day, èní Children's Day tó yẹ kí gbogbo àwọn ọmọ kí wọ́n wà lábẹ́ ìyá wọn. Ó yẹ kí gbogbo ọmọ wà lábẹ́ ìyá wọn. Èní ní Children's Day, May 27. Àwọn ọmọ wà nínú igbó lọ́dọ̀ kidnapper. Wọ́n gbé ọmọ ọdún 2, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, 6 nílùú Nàìjíríà, tí kìí ṣe yànkan, tí kìí ṣe 10, láti 15 days àbá many days ló pélé ní sí 14 days. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò rí kankan ṣe sí. Olúwa tún wá fi ìrọ̀rọ̀ Pásítọ̀ Adébóyè, wọ́n announce ẹ̀. Olúrẹ̀mí Tinubu dẹ̀ pè wọ́n, bàbá dẹ̀ cancel ìran yẹn, bàbá ní kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin èèyàn, ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. Ó tiẹ̀ tẹ̀yìn olóburúkú tẹ bá lọ́ọ́ fẹjọ́ mi sùn ìyá Sẹ̀lẹ̀, Ọlọ́run ò ní bá mi fi re fún yín. Gbogbo èyí tẹ lọ́ọ́ fẹjọ́ mi sùn ìyá Sẹ̀lẹ̀, tó yẹ pé tí bá ti lè sọ̀rọ̀ nípa àwọn pásítọ̀ báyìí láì bú wọn, ẹ ti gbẹ́jọ́ mi lọ sọ fún ìyá Sẹ̀lẹ̀. Ọlọ́run ò ní bá mi fi re fún yín. Ìjì tó ń ja àwọn èèyàn Nàìjíríà já yìí, torí ẹ̀yin lè jẹ́ kí n mọ ohun tí mo dẹ̀ fẹ́ sọ mọ́. Náà mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share. Ẹ̀yin ìyá máa wò pé àbó ló ṣe jẹ́ bẹ́ẹ̀ ni. Tí bá ti lè ṣe program tó bá ti lè ní ṣe pẹ̀lú àwọn so called this pastor báyìí, etí ìyá mi máa kún báyìí. Wọn ò ní jẹ́ kí ìyá yẹn gbádùn. Ìyá tó ní sì jẹ́ pé àwọn náà kẹ̀dẹ̀ ní kí gbọ́ kí gbà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fire mi, wọ́n máa finá mọ́ mi. So mi ò ní lè sọ̀rọ̀ púpọ̀, but tẹ́ bá ti wo fídíò yìí, tẹ́ ti ń gbọ́ ohun tó ṣẹlẹ̀, ẹ opinion yẹn kọ sí comment section. Daddy Adébóyè, ẹ kú iṣẹ́ Olúwa o. Ẹ̀yin ọmọ ìjọ Redeem tẹ́ bá lọ́ọ́ fẹjọ́ mi sùn ìyá Sẹ̀lẹ̀, mi ò bú bàbá o, bàbá mi ni wọ́n o. Ẹ má lọ fẹjọ́ sùn o. Ṣẹ́ gbé mo èlì bàbá, ẹ pẹ́ láyé fún wa, àárí yín pẹ́ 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 pẹ́. Ẹ̀yin èèyàn, ẹ wo fídíò, ojú òní tì wá. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ gbọ́n tó máa sọ ń bẹ̀, ẹ gbọ́. Àbí mi ṣáàbù bàbá Adébóyè báyìí? Àbí mo bú wọn? No. Ó yá, ẹ jẹ́ àmọ́ gbádùn ẹ̀ lọ.
Ọlọ́run á pè yín jókòó lọ́jọ́ ìdájọ́, á bi yín, á pè yín lẹ́jọ́ wípé àwọn àgùntàn tí mo kó sọ́wọ́ yín, báwo lẹ ṣe ṣe wọ́n? Mo ṣẹ̀ṣẹ̀ ti church dé ni, ṣùgbọ́n èní jẹ́ ó wà lára àwọn ọjọ́ tí ìbànújẹ́ àti ìpòrúru ọkàn tó bá mi jù. Ní last week Sunday, I'm a member of the Redeemed Christian Church of God, a devoted member. Ní last week Sunday, wọ́n sọ fún wa, wọ́n la máa gbàwé ọjọ́ 3, which started on Friday, Saturday tó parí lẹ́nu. Wọ́n wá ní ní èní Sunday kò ní sí service throughout this country ní Redeemed Christian Church of God. Wọ́n la máa jáde, so wọ́n la máa ṣe peaceful walk Protest bọ́n ṣe pè é nìyẹn, pé every church member, a ní sọ anything, a kàn máa gbé placards dání, a máa oríṣiríṣi àwọn inscriptions ló máa wà lórí ẹ̀. So wọ́n ṣàfún wa ní àwọn kìnìún yẹn. Èmi tiẹ̀ ti múra, I have prepared. On getting to the church today, n tó bí mi nínú jù nìyẹn. Wọ́n wá ní wọ́n tún receive another message lánàá wípé gbogbo Redeem kàn má ṣe protest yẹn mọ́. Bàbá Adébóyè, now àwọn èèyàn ti máa ń stand against the Church of God. I will never do that because I believe in the person of Jesus Christ. Ṣùgbọ́n nínú ẹ̀yin pásítọ̀ wa ní Nàìjíríà, mi ò ní ẹ́fà gbà yín gbọ́, nítorí wípé n tí Ọlọ́run sọ, ọ̀rọ̀ Ọlọ́run lèmi máa tẹ̀lé. Nítorí wípé the wife of the president of this country, Olúrẹ̀mí Tinubu, ó jẹ́ pastor Redeem. Wọ́n give order, ẹ dẹ̀ stop protest yẹn. Bàbá, Ọlọ́run á bí yín. CAN president, Ọlọ́run á bí yín. PFN president, Ọlọ́run á bí yín pé báwo lẹ ṣe ṣe. Ẹkún gbọ̀n mí ní church lẹ́nu. I am a teacher. Ẹ wọ́n bọ́n ṣe behead teacher ní Ọ̀yọ́ State l'Ógbómọ̀ṣọ́.
Ṣé ẹ gbọ́? Ẹ filẹ̀. Dà bẹ́ẹ̀.
Ògbómọ̀ṣọ́ is very close to us here. We are no longer safe. We are doomed. The church is finished. The ministry is finished. Everything is finished. Ẹ ti fi ọ̀rọ̀ Ọlọ́run, ẹ ti fi tú wa jẹ. Ẹ ń gbà lọ́wọ́ àwọn aláìní, ikú ń pa àwọn aláìní yẹn, ẹ lè jà fún wọn. Ṣebí ẹ wà influential, kí ló dé tẹ̀ ló influence yín yẹn kẹ́ ẹ fi save àwọn poor masses?
Ẹ jọ, ẹ bá ṣe gbọ́ program yìí, ẹ jẹ́ ká farabalẹ̀ ká jọ gbọ́.
Now I've come to believe what they said about you ministers of God.
Kẹ́ má bá mi share, kẹ́ dẹ̀ bá mi like. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni.
Most of you are very corrupt.
Ọ̀rọ̀ tó lágbára ni.
Bàbá, Ọlọ́run á bí yín. Ọlọ́run á bí gbogbo yín pátá, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ adarí ẹ̀sìn wa, wọ́n ń pa wá, à ń kú.
Ẹ má bínú pé ẹ máa ráwọn èèyàn kọjá ìsílé.
Ṣe bí church ló yẹ kó jẹ́ safe place táwọn èèyàn máa máa sá lọ?
Ibẹ̀ sí Tí jí bá kó lè dá lọ ṣe dúró wò lu ebò.
But church yẹn ń sìn, ó ti gbàbọ̀dè. Ẹ ti jẹ́ kó gbàbọ̀dè, ẹ ti báṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run jẹ́, ẹ báṣẹ́ ìránṣẹ́ Kristi jẹ́. Gbogbo ẹ̀yin pásítọ̀ yẹn, mélòó nínú yín ló jáde sọ̀rọ̀? Wọ́n ṣe pààyàn l'Ógbómọ̀ṣọ́, nursing mother yẹn àti ọmọ tí ò tọ́dún kan yẹn sì wà nígbó. Ọlọ́run á bí yín. Àwọn wo lẹ̀ ń ṣèjọ lé lórí? Àwọn wo lẹ̀ ń ṣe ministry lé lórí? Ikú ń pa wọ́n, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Wọ́n ń pa wọ́n lójoojúmọ́, ẹ̀ lè jà fún wọn. Wọ́n ní kí Redeem ṣe protest. Bàbá, you stop that protest. Bàbá Adébóyè, láti ìgbà tí mo ti wà ní kékeré ni mo ti like yín. Mo máa ń ka, even kó tó di pé mo di Redeem, gbogbo àwọn devotional stuff tẹ́ máa ń ṣe yẹn, mo máa ń kà. Ṣùgbọ́n ohun tí ẹ ṣe lénìí, bàbá, Ọlọ́run á bí yín. Tó yẹ kẹ́ ẹ jẹ́ ká lo kí gbogbo àgbáyé mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wá náà fẹ́ islamize Nàìjíríà pẹ̀ ní jẹ́ kó islamize ọ̀nà ẹ̀dá. Ẹ cancel protest nítorí pé ẹ gba order látàbújá. Gbogbo yín alátẹnujẹ, oníjẹkújẹ ni gbogbo ẹ̀yin pásítọ̀ wa. Ẹ ń bá àwa tí àwa tá a jẹ́ ọmọ ìjọ yín jẹ́. Ẹ ti fi ẹ̀sìn, ẹ ti fi ba ayé àwọn èèyàn jẹ́. Dáwó lẹ́ni, dáwó lọ́la, poor masses, owó onírú, owó aláta, ẹ̀ ń gbà lọ́wọ́ àwọn aláìní. Ọlọ́run á bí yín. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ ní agbára tẹ́ ẹ fi jà fún àwọn ọmọ ìjọ yín, gbogbo yín, Ọlọ́run á bí yín. Ìdájọ́ Ọlọ́run á bẹ̀rẹ̀ lórí yín. Bíbélì tẹ́ ń gbé, Bíbélì yẹn náà ti sọ, ó ní àsìkò ń bọ̀ tẹ́ pé ó ní orí pẹpẹ ní ìdájọ́ yẹn ti máa bẹ̀rẹ̀. Yes, because most of you are evil, you are very corrupt. Oníjẹkújẹ ni yín. Ẹ̀yin bàbá Oyèdépò, ẹ̀yin bàbá Kúmúyì, ẹ̀yin bàbá Adébóyè, ẹ̀ ń kó owó jọ, àwọn owó olówó tẹ́ ẹ gbà lọ́wọ́ àwọn ọmọ ìjọ yín. Ẹ̀ ń ra private jet, ẹ̀ ń ṣí airport, ẹ̀ ń kọ́ mega auditoriums. Àwọn dẹ̀ ń pa àwọn tẹ́ fẹ́ kó síbẹ̀, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Ẹ ní agbára, ẹ ò kọ ojú ìjà, ẹ ò kọjú ìjà sí àwọn ìjọba yẹn kẹ́ ẹ sọ fún wọn pé n tó ń ṣe ò dáa. Yorùbá ni wá, Tinubu tiwa ni. Àsìkò ìgbà tí Tinubu wà ń bẹ̀ ní aburú bá ilẹ̀ Yorùbá jù. Ṣebí kò kàn yín lénìí, ó máa kẹ́yìn àtẹ́bí yín lọ́la. Nobody knows who is next. Tá a bá fẹ́ jáde kúrò nílé, àdúrà wa ti change. Ó ti di pé Olúwa, àmọ́ bóyá à ń padà bọ̀, Olúwa pa wá mọ́. Prayer point ti change. Ẹ̀ ń lọ sí abroad, ẹ̀ ń lọ sí Europe, ẹ̀ ń lọ sí American countries. Ṣé bó ṣe rí ń bẹ̀ nìyẹn? Ọlọ́run á bí yín. Àwa ni Ọlọ́run kó wa léyìn lọ́wọ́. Ẹ wá ń ṣayé wa bó ṣe wà. Kíní yẹn dùn mí. Protest everybody, wọ́n wá ní ẹ PFN ti cancel ẹ̀. Ṣé PFN ló lóun fẹ́ ṣe protest tẹ́lẹ̀? Ṣé bí Redeem wọ́n wá cancel ẹ̀ nítorí last, kò tiẹ̀ jọ mí lójú, ní last month ní bàbá Adébóyè ń defend Rẹ̀mí Tinubu páwọn ò lè yọ ní pastor nítorí pé ó pass through normal process tó yẹ kó pass through. Pastor ayé lọ́pọ̀lọpọ̀ yín, mi ìdáyín lẹ́jọ́ o.
Jésù ò mọ most of you because ọ̀nà àti jẹ, àìrí nǹkan jẹ ló gbé yín débi iṣẹ́ ìránṣẹ́. Orílẹ̀-èdè yẹn, ó yẹ kẹ́ ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká tún ṣe. Still náà, ẹ dẹ̀ tó ń bàjẹ́ sí i. Yes, Ọlọ́run á bí yín. Ẹ jẹ́ kí n kan tí Bíbélì yẹn tẹ́ ń gbé ká tẹ́ fi ń tàn wá jẹ yín tó sọ nínú ìwé Joel, Joel ní Yorùbá, Joel in English, orí 2, verse 16 and 17 sọ wípé ẹ kó àwọn ènìyàn jọ, ẹ ya ìjọ sí mímọ́, ẹ pe àwọn àgbà jọ, ẹ kó àwọn ọmọdé jọ àti àwọn tí ń mu ọmú. Jẹ́ kí ọkọ ìyàwó jáde kúrò ní ìyẹ̀wù ẹ̀ àti ìyàwó kúrò nínú ìyẹ̀wù rẹ̀. Jẹ́ kí àwọn àlùfáà, àwọn ìránṣẹ́ Olúwa sọkún láàrin ìloro àti pẹpẹ. Ó ní kẹ́ ẹ sọkún láàrin ìloro àti pẹpẹ. Sì jẹ́ kí wọ́n wí pé, dá àwọn ènìyàn rẹ sí, Olúwa, má sì fi ìní rẹ fún ẹ̀gàn tí àwọn kèfèrí yóò fi máa jọba lórí wọn. Èéṣe tí wọn ó fi wí nínú àwọn ènìyàn pé, Ọlọ́run wọn á dà? Bàbá, Ọlọ́run yín dà? Oyèdépò, Ọlọ́run yín dà? Bàbá Kúmúyì, Ọlọ́run yín dà? Olúkọ̀yà, Ọlọ́run yín dà? Gbogbo yín, Ọlọ́run yín dà? Ẹ má fi ẹ̀sìn, ẹ ti fi ẹ̀sìn báyé àwọn ènìyàn jẹ́. You don't fight for your brothers. Àwọn tẹ́ ẹ pè lọ́mọjọ, wọ́n ti slaughter gbogbo wọn, wọ́n ti displace so many people. Àwọn èèyàn ò nílé lórí mọ́. Ẹ dẹ̀ ń wàásù. Irú wàásù wo ló wà lẹ́nu yín? Irú ìwàásù wo? Wọ́n tún wá ní ká ṣe peaceful protest, ẹ tún wá cancel ẹ̀. Gbogbo ẹ̀yin pásítọ̀ yẹn, Ọlọ́run á bí yín. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ ti corrupt ara yín, nǹkan tẹ́ ń gbà lọ́wọ́ àwọn olóṣèlú, ẹni tó yẹ kẹ́ ẹ jẹ́ ká fọwọ́pọ̀ ká lé Tinubu dànù ní máa yẹn tó jẹ́ ọmọ wa tó wá tó ń fikú pa wá. Ògbómọ̀ṣọ́ bíbá yìí, ẹgbẹ́ wa ló wà ní Ògbómọ̀ṣọ́ North. We are very, very close. We are no longer saved. Nothing is left. Ẹ wá ń parọ́, ẹ̀ ń fi tàn wá jẹ. I'm a Redeemed Christian Church of God member, a devoted member. I am a teacher by profession. Tí mo bá lọ sí school, school mi ó bọ́ sínú igbó, ẹ̀rù máa ń bà mí ni. Mi ò ní peace of mind. Mo máa ń tiẹ̀ kọ́kọ́ wò pé táwọn ọ̀gá bá sá lọ, bó ní life sí àwọn ọmọ yìí, àwọn ọmọ tá à ń kọ́. Ẹ ti bà everywhere jẹ́. Ẹ̀sìn, ẹ̀sìn, ẹ ti fi ẹ̀sìn báyé àwọn ènìyàn jẹ́. Ní tí Jésù Kristi àti Ọlọ́run sọ, ẹ ò ṣe mọ́. Mámónì lọ́lọ́run yín, owó lẹ̀ ń sìn, owó, owó. Tẹ bá ti rówó yín, tó ń ṣe yín ti tán. Nítorí pé Rẹ̀mí Tinubu wà influential, ẹ wá cancel peaceful protest tó yẹ kí gbogbo Redeem ṣe lénìí. Ẹ dẹ̀ sọ wípé ẹ̀yin ẹ jẹ́ bàbá. Ọlọ́run yín dà? Bíbélì sọ, ó ní kí àwọn ènìyàn má bí. Ọlọ́run yín dà? Ẹ jẹ́ kọ́lọ́run yín wá save wa. Kì í ṣe Ọlọ́run tèmi mọ̀ tó dáyé àtọ̀run, kì í ṣòun lèmi mọ̀ tẹ́ ẹ̀ ń ṣe. Mo doubt ẹ̀ pé bóyá òun lẹ́ ń sìn. Yes, there is God. I believe in God and I believe in the person of Jesus Christ. But Jésù tẹ́yìn fi ń tú àwọn ènìyàn jẹ, èmi wọn bí tẹ́ ti rí o. Ọlọ́run yín yẹn dà? If truly you have God, let him come and save us. Yes, enough is enough. Ẹ yé deceive àwọn èèyàn. Ṣé bínú church náà ti pa àwọn èèyàn ní Kwara State? Kílẹ̀ rí ṣe sí? CAN president, you did not talk. PFN president, ẹ sọ̀rọ̀. Ẹ dẹ̀ ń parọ́ fáwọn èèyàn, ẹ ń gbowó lọ́wọ́ wọn, ẹ ń gbó àwọn tó ń jìyà. Ẹlòmíín ń bẹ̀gẹ́, ẹlòmíín ń sa oríṣiríṣi ìdọ̀tí káàkiri kó fi rówó. Àwọn èèyàn wọn tún contribute ní church lọ́jọ́ Sunday, ẹ dẹ̀ tó máa gbà lọ́wọ́ wọn. Yes, you preach all day long pé ẹni tí ò bá dá tithe and offering kò lè rí ìjọba ọ̀run wọ̀. Yes, àwọn yẹn náà ń pa ń sìn. Àwọn tẹ́ ń náwó wọn, tẹ́ ń gbà lọ́wọ́ wọn, Ọlọ́run á bí yín. I'm not in the right position to judge you, but I want to remind you that God's judgment is near. I want to remind you that the judgment of God is near. Yes, and it's going to start from you, right there from the altar. Ẹ lè dìde kẹjà fún wa. We are finished. We are doomed. Nigeria is doomed. The church is finished. The church is compromised. Yes, the church is corrupt. Religious leader, you are very, very corrupt. Táwọn èèyàn bá sòótọ́ fún yín, mo máa sọ fún yín, let everybody die. Kólúkálukú kúkú máa lọ. Our brothers and sisters in the bush, how many of you have come out to speak against these things? Ẹ wá ń sọ pé wisdom is profitable. God is watching you. God is watching. I will never stop going to church. Nothing can make me to stop believing in Christ. I will keep believing in Him. But whenever there is a chance to say the truth, I will not hesitate to speak. Yes.
I've never decided to do this video. Yes, I have never. But what happened today pissed me off. My heart is still bleeding. Mi ò tí wà composed. God is watching. Gbogbo ẹ̀yin pastor tẹ́ǹtàn wa, ẹ̀yin gan lẹ́kọ́ wá sí sọ̀rọ̀ ní Nàìjíríà. Yes, you put us into trouble. Most of you preach things that are not aligned with God's word. Bíbélì tẹ́ ń sọ, ṣé Ọlọ́run nìkan ló sọ̀rọ̀ tó wà nú ẹ̀ nù? Yes, ifun àwọn tí Ọlọ́run gbẹnu wọn sọ̀rọ̀ gan, ìmísí Ọlọ́run ni. Not every word written here is from God's mouth. Yes, àwọn kan wà tó yẹ pé ìmọ̀ ènìyàn náà sọ. There is a place tí Paul Apostle fi sọ̀rọ̀, ó ní kì í ṣe nípa ìfihàn, ṣùgbọ́n mo sọ nípa ti èrò mi, tó ń sọ fún wa wípé kò necessary ká tẹ̀lé. Yes, ẹ wá ń tàn wá jẹ in the name of church.
Ẹ̀yin màmá mi.
Yes, èmi mọ̀ pé ọjọ́ kan ń bọ̀, Ọlọ́run á save Nàìjíríà.
Ẹ̀yin bàbá mi, Kí lẹ rí sọ́rọ̀ yìí?
Ọlọ́run máa save orílẹ̀-èdè, but you I don't think you can be here to witness that because ẹ wicked.
Bá mi kọ sílẹ̀. Báwo ni Nàìjíríà ṣe fẹ́ bọ́ nínú
Nepotism ti bà ayé yín jẹ́. Ayé àwa tá à ń lọ sí church yẹn, how many years? Many of us ń wáṣẹ́ ẹ̀ fún wa ṣe àwọn ọmọ yín lè máa fún iṣẹ́, àwọn tó bá ti ní connection.
Báwo ni Nàìjíríà ṣe fẹ́ bọ́ nínú
Bàbá Adébóyè, nígbà tí Ọdẹ́ṣọlá tó kówó jẹ, tẹ yọ wọ́n nípò secretary general, kí lẹ fi wọ́n ṣe?
Àwa là ń gbàdúrà, àdúrà ò Ẹgbẹ́ ṣàdúrà ò gbà. Ṣé àdúrà ò gbà?
Pásítọ̀ nìyẹn o, wọ́n dẹ̀ ń kówó jẹ. Oríṣiríṣi àwọn ìwà tí ò yẹ ká bá lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ òṣìṣẹ́ Ọlọ́run.
Nígbà tí Olúwa fi hàn, cancel ẹ̀.
Wọ́n á ní ká jáde, ká protest for the sake of our brothers. You cancel it because you receive another from Abuja.
Tani kò sọ̀rọ̀ ńbẹ̀? Nítorí orí kọ.
Be expecting another from above, from God, the creator of heaven and the earth.
Kí la kó sí nínú Nàìjíríà?
Yes, mo fẹ́ kó yé yín nìyẹn.
Ẹjọ́ tí Redeemed Church of Christ tí wọ́n bá make irú move yẹn, bí wọ́n ṣe announce ẹ̀, gbogbo Nàìjíríà
Ẹ̀yin tó yẹ kẹ́ jẹ́ bàbá wa, tó yẹ kẹ́ jẹ́ ilé ìṣọ́ ààbò fún wa, tó yẹ ká sá wa bá. Now you are not available for us. À ń ṣe service lónìí, ẹ̀rù ń bà everybody pé gbogbo ilẹ̀kùn la ṣí sílẹ̀ pé níbo ẹ̀ ni wọ́n lè gbà wọlé ká lè bá a sá jáde in the church of God, nítorí pé ẹ ti bàjẹ́.
Tó bá yá sí wọn lè fẹjọ́ ẹ̀sùn Yàsẹ̀lẹ̀ náà máa rékì fún ẹ̀.
Ìyẹn kọ́ lọ́lọ́run fi máa dájọ́.
Ẹ wo bí ẹ̀yin tẹ́ máa lọ fẹjọ́ mi sùn Yàsẹ̀lẹ̀ when it comes to especially Baba Adébóyè.
You keep preaching all day long pé ẹni tí ò bá wá sí church, tó ò bá wá sí weekly activities, inú náà máa lọ.
Bí mo ṣe lọ yẹn. Ẹ mọ tó lọ́wọ́ sọ fún mi, ó ní kí tí bá ti padà dé kí wá gégùn sáyé yín.
Ẹ̀yin tẹ́ wá ń gbà lọ́wọ́ àwọn aláìní, ikú ń pa wọn, ẹ̀ jà fún wọn, ẹ ní agbára, you don't speak for them.
Kí sọ fún yín pé ẹ ní jẹun Ìbànújẹ́ ẹ máa fi lu ọjọ́
Ẹ fẹ́ jẹ́ pé kíjọba ẹ ń bẹ̀rù pé kíjọba give order pé okay, ẹ close down Redeemed
Wàláì, bí mo ṣe lọ báyìí yẹn, kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ yẹn dùn, ó dùn mí, ó dẹ̀ dùn àwọn màlẹ́kà mi.
Christian Church of God all over the nation. Ẹ̀rù ń bà yín. Is that why you refuse to speak for the masses?
Ẹ̀yin tẹ́ máa ń ṣiṣẹ́, mo mọ̀ pé máa wo fídíò yìí, tẹ́ bá ti lè rí anything àwọn pásítọ̀ lórí péjì mi báyìí, ẹ gbé ojú yín, ẹ wá wò.
God is watching. Yes, Ọlọ́run ń wò yín. Ṣé bẹ́ẹ̀ ẹ sọ pé Ọlọ́run lẹ́ ń sìn? You brought Jesus to us and we accepted it.
Ẹ wá lọ bá Yàsẹ̀lẹ̀ ohun tí mi ò ṣe ẹni mo ṣe.
But àwa gangan ti mọ ọkàn Ọlọ́run.
Àwọn náà tí wọ́n ní gbọ́ program tí wọ́n ní jẹ́ kankan.
A dẹ̀ ti gbà pé lóòótọ́ ẹ̀ ń tàn wá jẹ ni.
Abẹ́rẹ́ sí ní rékì fún
CAN president, PFN president, GO of the Redeemed Christian Church of God, where are you people?
Olúwa ní sọ fún yín pé ẹ ní jẹun ọmọ. Gbogbo yín tẹ́ máa ń ṣiṣẹ́ yẹn, àtẹ̀yìn tí mo mọ̀, àtẹ̀yìn tí mi ò mọ̀, Olúwa ní sọ fún yín pé ẹ ní fi ayọ̀ jẹun ọmọ Because ẹ máa ń gbé ìyá yẹn lẹ́mìí gbígbóná.
Are you not going to save us? Politicians has failed us. Politics has failed us. Everything else has failed us. The church has also failed us. Our safe place has failed us.
Ẹ máa ń gbé lẹ́mìí gbóná tẹ́ bá ti lọ wíjọ́ mi fún ìyá yẹn.
But I know Jesus Christ will never fail us because ẹ ti yà kúrò lọ́nà ti Jésù.
So ẹ ní láyọ̀ lórí ọmọ. Ìyẹn jẹ́ títí yín tẹ́ bá lọ ṣòfófó program mi fún
I don't mention I don't mention any name pé bóyá ẹ ti yà kúrò ńbẹ̀, but message yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn ló wà fún.
Now let's go back to issue. Kẹ́ ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ lè dá mi dúró. Tí máa ṣe ni máa ṣe.
You have questions to answer before God.
Ìyá Mọ̀júzónù ìyá gan ni.
Ọlọ́run á bi yín pé àwọn tí mo fi síkàáwọ́ yín, kí lẹ ṣe?
Ẹ̀yin èèyàn, Pẹ̀lú ntẹ́gbọ́ ṣé Nàìjíríà máa dà?
How did you protect them?
Tí Redeemed Church tí wọ́n bá make irú move yẹn ní Nàìjíríà, bí wọ́n ṣe ní branches tó, tí ẹ̀ka Redeemed Church tó pọ̀ rẹpẹtẹ, kí gbogbo wọn dè bọ́ síta bẹ́ẹ̀, ẹ mọye millions Ooh, tí gbogbo Redeem member bá lè march out síta, ṣé wọ́n 1 million march làwọn kan wà bí 5 million march? Redeem máa gbé 1 billion march jáde. Population church tó lérò jù ní Nàìjíríà, I think, is Redeem. Kí gbogbo wọn wá gbọ́ irú yẹn wípé ẹ Bàbá Adébóyè sọ wípé Olúwa ní ká gba àwẹ̀. Nínú ìrìn àjò àwẹ̀ yẹn, Olúwa dẹ̀ fi solution, Olúwa dẹ̀ fi wọn bàbá wípé kí gbogbo ọmọ Redeemed Church kí wọ́n jáde, kọ́kọ́ gbé placard dání, kó máa sọ̀rọ̀. Gbogbo ohun tó bá fẹ́ sọ, kí wọ́n ti kọ sí placard, kí gbogbo wọn dẹ̀ máa gbé kiri. Ìjáde wọ́ọ́rọ́wọ́, wọ́n dé announce ẹ̀, gbogbo Redeemed Church gbọ́. First Lady Abiyamọ, torí mi ò ní pè yín lábíàgbá. Èní ni Children's Day tó yẹ kí gbogbo ọmọ wà lábẹ́ ìyá wọn. Àwọn ọmọ wà nínú igbó lọ́dọ̀ Boko Haram. Ẹ dẹ̀ ń sùn, ẹ̀ ń jí, ọkàn yín balẹ̀, ẹ lẹ́sẹ̀, ẹ ní ìgboyà láti lọ ṣe primary election níbi tó yẹ kó ti sọ yín lókò pa. Ọlọ́run gbọ́, ó yẹ kó sọ Olúrẹ̀mí Tinubu lókò pa níbẹ̀ ni. Ẹ ṣí ẹ ṣó yẹ jẹ́ kó dọ́dọ̀ wọn, because I'm a mother. Ẹ mọyì ọjọ́ tí mo fi sun ẹkún. Màá wá sórí program, máa sunkún, màá wà nínú ilé, máa sunkún. Trauma yẹn gan lásán, up till now kò kúrò lára mi, ló fi jẹ́ pé tí bá ti lè gbọ́ anything tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ yẹn báyìí, mo ti gbọ̀ wá sórí social media. Èyí wá lọ, ẹ̀ ń bọ̀, ọkàn yín balẹ̀, inú yín dùn. Èní Children's Day sí, ẹ̀ wish gbogbo àwọn grandchildren yẹn happy Children's Day. Àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo àwọn ọmọ yẹn, Ṣèyí Tinubu, àwọn ọmọ Fọláṣadé Tinubu àti àwọn ọmọ yín tó kù tá a mọ orúkọ wọn, ẹ wish gbogbo àwọn ọmọ ọmọ wọn, ọmọ ọmọ yín ní happy Children's Day. Ìyá àwọn kan wà nínú ilé, ẹni tó jẹ́ pé ọmọ méjì ló ṣì bí, àwọn ọmọ méjèèjì wà lọ́dọ̀ Boko Haram. Èèyàn tó bí ọmọ méjì, méjèèjì wà lọ́dọ̀ Boko Haram nínú igbó. Ṣé ẹ ti yá ní wèrè, ẹ ti rìn sí hòhò? Olúwa wá fi ìran wọn bàbá Adébóyè wípé kí gbogbo Redeem Church kí wọ́n march out. Olúrẹ̀mí Tinubu wá gbọ́, nítorí ó jẹ́ pásítọ̀ ní Redeem. Ó wá pe bàbá pé ẹ má ṣe bẹ́ẹ̀. According to allege o, jẹ́ fàlẹ́jì sí o, but according to ntẹ́ gbọ́, wọ́n dẹ̀ yí padà. Àwọn èèyàn dẹ̀ dé church tó ti rò pé àwọn lọ ṣe rally, jáde wọ́rọ́wọ́, ìjáde wọ́rọ́wọ́ wá di padà sílé wọ́rọ́wọ́, ó wá di padà sílé wọ́rọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, báwo la ṣe fẹ́ bọ́? Olúwa nífẹ̀ẹ́ wa ní Nàìjíríà. Ṣé rí àwọn kankan wà tó yẹ pé ó máa ń jẹ́ kí n ya wèrè mọ́ àwọn èèyàn lọ́wọ́ tí bá wá ṣe program? Ẹ kàn máa dédé rí pé mò ń pariwo, mò ń ranjú, mò ń ṣépè. Ohun tí Olúwa fi hàn mí, ẹ mọ̀ kó èèyàn tó lè sọ wípé, "Olúwa, mo bẹ̀bẹ̀, má fi ìran Nàìjíríà hàn mí mọ́." Ẹ wo level tí kinní yẹn ti dé lára mi, kí tó lè lanu mi sọ wípé, "Olúwa jọ̀ọ́," kéèyàn tó lè kúnlẹ̀ pé, "Olúwa, mo bẹ̀bẹ̀, má fi ìran Nàìjíríà hàn mí mọ́." Mo tún bọ́ sórí ibùsùn mi, mo tún gba the same prayer pé, "Olúwa, mo bẹ̀bẹ̀, má fi ìran Nàìjíríà hàn mí mọ́," because mo rí pé level tó Olúwa mú mi lọ nínú ìrìn àjò ìran Nàìjíríà, ká ní orílẹ̀-èdè tó máa ti employ àwọn wòlíì ni, màá lọ surrender ara mi pé mo fẹ́ máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún orílẹ̀-èdè mi. I have to stop it. I have to beg Almighty God pé mi ò fẹ́ mọ́, má fi ìran Nàìjíríà hàn mí mọ́. Ó pẹ́ jù 3 3 days, Olúwa máa fi ìran Nàìjíríà hàn mí, ohun tó máa ṣẹlẹ̀. Ṣé mo pé bó ṣe fi hàn yẹn, ó ní ogun tí òun Olúwa bá ti ṣẹ́ lòun fi hàn. Bó ṣe fi hàn yẹn, tí a bá gbé ìgbésẹ̀, ogun yẹn máa ṣẹ́, kò ní já wa. Ṣùgbọ́n ta ló fẹ́ gbé ìgbésẹ̀? Ṣèbá rẹ̀ náà ni ìgbésẹ̀ tí Olúwa fi hàn bàbá Adébóyè, tí bàbá Adébóyè cancel ẹ̀ nítorí orí kan. Ó ti mọ̀ pé ohun tó bá mú Redeem Church tí gbogbo wọn bọ́ síta bẹ́ẹ̀ yẹn, àwọn tí wọn ò lọ ṣọ́ọ̀ṣì, tí wọ́n ṣe kí wọ́n máa darapọ̀ mọ́ wọn, ó máa kọjá bẹ́ẹ̀, ó máa kọjá level tí bàbá Adébóyè gọ́rò bíyá Olúwa mú ìrìn àjò yẹn lọ. Ó dẹ̀ stop ẹ̀. Ṣé yẹn ni irú èmi máa wá bọ́ tá sí pé Olúwa fi hàn mí sí Nàìjíríà wípé ká ṣe báyìí, ṣọ́ máa dá mi lóhùn? Wọ́n sọ pé Lady K tún ti gbé kọ́tọ̀kọ̀tọ̀ dé, kọ́tọ̀kọ̀tọ̀ ló máa pè é. Mo yà sọ fún ọba àwọn ọba pé Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, mo bẹ̀bẹ̀, ẹ lè mọ bí mo ṣe ṣe iṣẹ́ yìí, bí mo ṣe bí adániwáyé tó pé má fi ìran Nàìjíríà hàn mí mọ́. Ohun tó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, mi ò fẹ́ máa rí nínú ìran mọ́. Táyé mi ni mo fẹ́ àti tàwọn olólùfẹ́ mi tó ń bá mi rajà mi. Òun ni mo fẹ́ máa rí. Olúwa dẹ̀ gbọ́, ṣùgbọ́n bó ṣe gbọ́ yẹn náà, Olúwa tún máa fi hàn mí, ṣùgbọ́n limit ẹ̀. Mi ò lè ṣe 3 days kí n má ríran sí Nàìjíríà. Mi ò lè ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni mò ń sọ yẹn, kì í ṣe sí mọ̀ ìsìn bóyá ẹ̀ẹ̀kan lóṣù. But gbogbo ìran tí mo ti rí sẹ́yìn yẹn, ó máa ń ring nínú ọpọlọ mi. Òun mo ṣe máa ń dáṣà yìí tẹ́ bá máa wo program mi pé ẹ táwọn tó ń bọ̀ Nàìjíríà ni ẹ múra, ohun tó lu ọ máa fi hàn ni.
Tí gbogbo nǹkan tó dé ṣẹlẹ̀ sí wọn Nàìjíríà yẹn tó ní solution. Bí Olúwa ṣe ń fi ìran yẹn wọ̀ ló fi solution sí. Ṣùgbọ́n ta ló fẹ́ ṣe solution yẹn ní ìlú Nàìjíríà? Ṣe bára solution náà ni bàbá Adébóyè fẹ́ ṣe tí wọ́n pe bàbá alẹ́jì o. Ẹ jẹ́ fàlẹ́jì sí o, torí ẹ̀yin wèrè ọmọ ọmọ bàbá Adébóyè tẹ́ máa ya ayé ara yín lẹ́nu láì ṣe mi. Bàbá cancel ẹ̀. Now, rally tí Olúwa fi hàn wọ́n pé kí wọ́n ṣe yẹn, ṣé ẹ mọ irú ogun tó fẹ́ ṣẹ́ nínú Nàìjíríà? Ṣe mọ̀ pé nísìsiyìí tí wọ́n ṣe ogun yẹn, ṣe kí ni, ó ń continue ni, a tún wá máa gba agbára kún agbára. Ọmọ Nàìjíríà, ẹ jí, ẹ wake up. Mo ṣàrí pé wọ́n ju fídíò yìí sí mi. Níwájú ọba tó dá ayé àti ọ̀run, mo fi kùtùkùtù òwúrọ̀ tí mo wà yìí, mo ti fọyín kí n tó kúrò lé o, ṣùgbọ́n mi ì tí ì jẹun. Mo fi búra, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò lè ka iye èèyàn tó ju fídíò yẹn sí mi. Kí ni yẹn wá ti ẹlòmíì gan ti edit ẹ̀. Ìyá mi alálùbáríkà kan, àwọn tẹ̀, àwọn náà ti gbé sórí Facebook, wọ́n ti fi ṣe program títí wọ́n yẹn làwọn èèyàn wọ́n send sí mi jù. Mo rò pé kí ni ó wà ní fídíò màmá táwọn èèyàn send sí mi? Ó dá jẹ́ ń gbọ́n kan tí ìyá mi Comfort sọ o, ẹ̀ Comforter sọ o. Nígbà tí mo click lé báyìí, àhá, ṣé ohun tó sọ fún mi rè tó àwọn èèyàn send ni? No, máa fi ṣe program tí n bá ti délé. That was my plan. Àfi bí mo tún ṣe rìn lọ kẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ lórí WhatsApp mi again pókè ibi tí mo wá wọn tí open. Bí mo ṣe máa yín sọ̀rọ̀ ya, aago 6 la wà o, tí gbogbo ẹ mọ́lẹ̀ rekete. Mo wá wò pé òkè, mo tètè wá so that màá lè tètè meet up appointment mi. Mo wá wò pé òkè, jẹ́ kí n fi yẹn máa yẹ àwọn messages orí WhatsApp mi wò since I'm not doing anything here. Mo kàn jókòó ni mo tún sún ni mo tún rí fídíò yìí. Ah, kí ló dé báyìí? Mo wá wò pé no, èyí tí mo kàn máa fi jókòó kalẹ̀ yẹn, I have to do it now. So tí n bá délé, máa tètè lọ edit ẹ̀, máa gbé sórí social media káwọn ayé tún gbà happy Children's Day. Tó bá dà báyìí, bóyá protest yẹn lolúwa ìbá lò láti fi kó àwọn ọmọ tó wà nínú ìgbèkùn síta. Kí ló dé? Wọ́n lẹ́bọ kéékèèké ló ń gba láìkúlà. Bá mi Adébóyè, mi ò bú yín sá, ẹ má bínú sá. Iṣẹ́ ìránṣẹ́ yóò ní dókù. Ẹbọ kéékèèké ló ń gba láìkúlà. Why? Bákùkọ kékeré bá dé sọ̀rọ̀ sí, wọ́n á ní kíní wí. Ẹ̀yin tẹ́ wọ́n jákùkọ gàgàrà tí gbogbo orílẹ̀-èdè àgbáyé, kò sí ìlú náà tí Ọlọ́run dá tí ò sí Redeem Church, àfi ìlú tí kò sí aláwọ̀ dúdú níbẹ̀ nìkan lẹ̀ ní rí Redeem. Kò dẹ̀ sí ni gbogbo ìlú láláwọ̀ dúdú wà, especially we Nigerians àti fọ́n káàkiri gbogbo ayé. Àwọn orílẹ̀-èdè míì wà tó yẹ pé ẹ lè rí ọmọ country míì níbẹ̀, ẹ máa bọ́ ọmọ Nàìjà níbẹ̀. Ẹ ojú òní tì wá o. Ẹ jọ, ẹ já wá wọ̀rọ̀ kan fi ṣàdá o. Nàìjíríà ti wà nù bondage. Gbogbo àwọn so-called pastor ti wà nù bondage. Àwa tá a pastor gan, wọ́n ti sọ ọ̀tá wa sínú bondage ní Nàìjíríà. Ẹ já wá wọ̀rọ̀ kan ṣàdá o. Opinion ti yín, ẹ bá jù sí comment section. Ẹ kàn tí ẹ wo bí ó ṣe ká mi lára, kẹ́ bá mi fi share ètò yìí. Ó yẹ kí n ra jòkó síbi tí mo wà ní ẹ̀rí àwọn tajọ wá fún appointment, gbogbo wọn lọ dúró kelekele. Ọkùnrin tẹ́ wo lọkọ ìhòòhò náà wá fún appointment. Mi mọ̀ bóyá ẹ rí dáadáa. Ẹ appointment tó bá tètè dé, wàá ṣe kí ni, wàá pẹ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ lóyìnbó, tó bá ti lá appointment, you have to go early. Now, ẹ wá ra ohun tí mò ń ta. Wọ́n ní kí ni Lady K ń tà bíbà? Ẹ jọjọ́ polówó ọjà, ọjà ṣẹ̀ṣẹ̀ dé ni, ẹ ṣàánú mi o. Ẹnu mi ti gbẹ, mi lówó lọ́wọ́. Ẹ wá rajà o. Mo ti fi gbogbo owó rajà tán o. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo ní àwọn body cream, face cream, body soap, face soap tó jẹ́ fast action. Èèyàn tí ò bá láyà kó má gbé gẹ̀ẹ́sì. Èèyàn tí ò bá ti fẹ́ di òyìnbó within one week, kó má try ẹ̀. Kò dẹ̀ ṣe tó máa fún yín ní two colour uniform. Àwọn cream tó máa tún skin yín ṣe, tí gbogbo ẹ̀ máa mọ́ dáadáa, táwọ̀ yín máa jí pépé, tí gbogbo black spot yín yẹn tó máa disappear. Àwọn cream tó gbá skin, tó mú yes yes, ó wà ní ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà, aka Gbogbo Lowo Store. Ó wà ńbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yẹn, patronize mi. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti rajà lọ́dọ̀ Lady K, ẹ ẹ̀ ní sanwó shipping. Gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti lè rajà lọ́dọ̀ Lady K, tẹ́ ti Zelle owó yín báyìí, Ẹ sanwó shipping, owó ọjà yín lẹ máa san. Gbogbo ẹ̀yin ti Canada, ẹ̀yin ó sanwó shipping o. Ibikíbi tẹ́ bá wà ní Canada, àfi tẹ́ bá máa fẹsẹ̀ yín rìn wá sí store mi. Ilẹ̀kùn store mi gbàgàdà ló sílẹ̀. Ṣẹ́wárí ẹ̀yin mummy mi, àwọn aṣọ kan ṣẹ̀ṣẹ̀ dé. Tẹ́ bá gbọ́ pé ó mú yes, ó ta lẹ́nu, ó ta lẹ́nu. Àdìrẹ́ ni o. Oh my God, àwọn àdìrẹ́ tó gbásíkì tó mú yes. Ẹ má dẹ̀ gbàgbé pé mo ṣe sales lọ́wọ́. Ẹ ti mọ̀ pé mi ò lè má ṣe sales pápápá. Ẹ kó lọ́lẹ̀ kó dowó, kó lọ́lẹ̀ kó dowó. So sales tuntun ti bẹ̀rẹ̀. Ẹ lẹ́yìn sales eléyìí báyìí, eré gbogbo tún di December ká tó ṣe sales. So ẹ̀yin tó bá fẹ́ rajà ń sìn, mo láwọn aṣọ tó ta lẹ́nu tó mú yes, ó wà available. Àwọn aṣọ tẹ́ lè lò fún summer, àwọn nǹkan tẹ́ lè fi rock ìgboro, tẹ́ lè fi lọ party, ṣe birthday, ṣe photo shoot, gbogbo ẹ̀ wà available. Ẹ̀yin tẹ́ wá nídìí irú, ṣe rí irú mi tó dé, mo jẹ ṣégè sí irú lára lánàá. First time láyé mi kí n máa jẹ irú bẹ́ẹ̀ yẹn, mi ò jẹ́ bẹ́ẹ̀ rí. Ṣe rí òórùn ẹ̀gọ́ lásán ná, irú máa wù yín jẹ, ẹ̀fọ́ rírò máa wù yín jẹ, ó máa wù yín kẹ́ fi irú sọ́bẹ̀. No be for mouth. Ẹ wá try ẹ wò. Tí ẹ bá rà, tí ò bá rí bí mo ṣe ròyìn ẹ̀ fún yín, ẹ pè mí, màá dá owó yín padà fún yín. Wọ́n ní tó ògùn èèyàn bá dáyàn lójú, èèyàn máa fi ń gbáre ni. Business mi dá mi lójú, mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Ohun tí n bá sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe máa bá ní, bẹ́ẹ̀ ṣe máa bá nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tún máa padà pè mí pé Lady K, ah, ẹ ẹ òwí bẹ́ẹ̀ adẹ̀bá bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. A máa jó àwọn ọmọ títí yín náà ṣe, àwọn ọmọ yóò ní ṣìṣe. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹni tí tẹ́ bá fẹ́ rà, ìbá jẹ́ spiritual products, ẹ dira o, ẹ dira o. Tẹ́ bá lọ retí pé pásítọ̀ kan wà bí kan tó máa gbàdúrà fún yín, ó máa lò yín jìbìtì ni, ó máa gbá yín ni. Àìmọye cases tọ́lọ́ ti jẹ́ kí wàá wà èrí bá ṣe rí kékeré léyìí, àìmọye big big cases àwọn big big pastor tó ti gbé wá bá rú mi yìí, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn ọkọ̀ àdúrà, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Mò ń wò bí àwọn ti ṣílẹ̀kùn bẹ̀rẹ̀ wọ̀n ìṣí. Ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹni tí tẹ́ bá fẹ́ rà, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ mi, ó wà available. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ó wà available. Jewelries, wig, gbogbo ẹ̀ ó wà available. Ẹ̀yin tí ẹ wo program tí mo ṣe ní ẹ ọ̀ kí ló yẹ jẹ́ wo mo ṣe program yẹn lọ, ó dà ipò ti dìjẹta. Yes, ìjẹta tí mo dé wig tí mo ní ẹ wò, mo dé cap sísàlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, èrò tó wá fún wig yẹn, ṣùgbọ́n èèyàn kan lórí irú yẹn gangan tí mo dé sórí èèyàn kan ṣoṣo lórí rà, ìmí làwọn ẹlòmíì dẹ́ rà. Mo sọ fún yín pé mo láwọn wig tó fine. Tẹ́ bá rí kan lórí mi, tẹ́ bá like ẹ̀, tẹ́ dẹ̀ fẹ́ ra wig, ẹ pè mí. Wípé àwọn èèyàn rí yẹn lórí mi, wọ́n like ẹ̀, ṣùgbọ́n ẹyọ kan ẹ̀ ló ṣẹ́kù. Mo wá ń fa àwọn míì wọ̀n wọ́n wà láì wọ́n dẹ̀ rà pé wow, àwọn eléyìí náà fa ẹ̀ tí àwọn eléyìí ni ṣé gbogbo ẹ̀ la máa display. So ẹ jọ, ẹ wá rajà Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ wá rajà lẹ́wọ́ mi, ìbànújẹ́ ò ní kángun sílé yín. Ayé ò ní fọmọ bà yín nínú jẹ́, ayé ò ní fọmọ pa yín lẹ́kún lọ́jọ́ alẹ́. Lórúkọ Jésù, àwọn ọmọ yóò ní taṣọ àgbà mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń dùn mí nínú, tẹ́ ẹ̀ jẹ́ kó ṣeéṣe fún mi, tẹ́ jẹ́ kí ẹsẹ̀ mi kó dúró ní ìlú Canada tí mo wà yìí, lórúkọ Jésù, ọ̀run á gbé àwọn ọmọ títí yín náà ga, lọ́kùnrin lóbìnrin. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin daddy mi, thank you so much. I can't love you less, especially àwọn daddy mi kan, àwọn daddy mi méjì kan, mi ní dárúkọ wọn. Ẹ wo, mi ò ní wá yín tì. Ẹ̀yin màmá mi lápapọ̀, mi ní wá ẹ̀yin náà tì. Ẹ ṣe gànà. Ẹ̀yin tó bá fẹ́ ra gúnmu máa power tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa is available o. Ẹ àgúnmu jẹ̀díjẹ̀dí is available. Èwo la tún fẹ́ polówó? Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, pọ̀nmọ́ wà o. Pọ̀nmọ́ tàti soak tó wà ní freezer ó wà. Gbogbo lòwò ṣá, gbogbo ẹ̀ ló wà. Oyin, àdí, orógbó, obì, atare, gẹ̀ẹ́gà, alligator pepper, gbogbo ẹ̀ ni mo ní. Ẹni tí tẹ́ bá ti fẹ́ rà, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ bá mi like, kẹ́ bá mi share, kẹ́ bá mi pín wọ̀ gbóra yé, kí gbogbo ènìyàn kan mọ̀, kí iye everybody kó ṣí, kó lè mọ̀ wípé kò sí mẹ̀sáyà kankan nínú àwọn tá a fi ojú sí tó wà lókè tó máa gbà wá nínú ìrìnàjò yìí o. Kọ́ lọ́ bá wa ró Sunday ọmọ Adéyẹmọ lágbára, kó lè gbà wá nínú ìrìnàjò tá a wà yìí. Kọ́ lọ́ ń jọ nínú àánú ẹ̀, kó bá wa kó ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà ẹkùn ọkọ̀ òkè, kó bá wa kún ní agbára, kó lè gbà wá nínú ìlà yìí lo ogun Boko Haram. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀.